Lived in this house of ours, now silence as a crying now. Asha's laughter fades away, peace is gone and pain will stay.
Listen, it's my father, not yours. You don't understand what it means to live in pain every day.
How dare you slap my daughter in my house?
You are the reason my family is broken. You are a very shameless man.
Jọ, nǹkan tó sọ nísìnyí, ṣó lè sọ sọ́wọ́ kó gbóòórùn tí ó bá rùn? No, you look around this house. The bills, his welfare. Where do you expect me to pull that kind of money from?
Excuses always. Ọlámilékan, irú ọkọ wo nìyẹn?
Ọkọ tó gbé ẹbí ẹ̀ lórí pàǹtẹ̀tẹ̀. A man who bothers about his wife and his lovely daughter. That's what I am. Because nǹkan tó ń béèrè nísìnyí is total madness. Madness!
Madness? No. Wasting my youthful days with you, a man like you, is what is called madness. Out of my way!
Kí ló tẹ̀ ń ṣe báyìí? Tẹ́ bá lọ, kí ló fẹ́ kù fún mi?
Ìwọ, wàá yé.
Mo gbà ládùúrà fún ẹ wípé wàá sunkún ayérayé bó ṣe sọ mí sínú ẹkún yìí. You will not go unpunished.
Débùté ayọ̀ tí gbé ní ṣubú.